Tó fún ọ ní genuine information pé ń báyìí ló ṣẹlẹ̀ sọmọ wọn kàn ní ọmọ àbọ̀ kó wá gbókù ọmọ kẹ́ ẹ lọ́rọ́ lé kó o lọ́rọ́. So therefore, trust nobody. Ọmọ àǹtí mi, trust nobody. Kó o fọwọ́ ara rẹ ṣe, jẹ́ kó jí ọwọ́ ara rẹ lọ́ọ́ fi gbé kán sì tètè bá ń ṣe arrival visa. Make sure pé o gbé dání. Má sọ pé àǹtí kan, bóyá ibi tó má ti ti àwọn bóyá girlfriend sí ọ àbí ìyàwó yín kan, ọ ti gbàgbé ara ọ lọ gbé lẹ̀, ọmọ nǹkan wáyọ́lẹ̀ wọlé lára àwọn ọmọ tẹ́ ẹ nífẹ̀ẹ́, bóyá ti bribe wọn, wáyọ́lẹ̀ wọlé, wọ́n lọ bá yín pààrọ̀ rẹ̀ sí tàdúrà. Ọmọ jẹ́ kí tiyín tà mọ́, ìmọ̀lẹ́ ò bá yín jà, ìmọ̀lẹ́ ò bá yín jà. Tẹ́ ẹ bá fẹ́ kí gbogbo ogun, gbogbo gift, gbogbo nǹkan tí ẹ ti rí nígbà tí ìmọ́lẹ̀ kú, gbogbo owó tán ti fún yín, gbogbo ẹ̀bùn tán ti fún yín lẹ́yìn ìgbà tí ìmọ́lẹ̀ kú, tẹ́ ẹ bá fẹ́ kó mọ́ yín lọ́wọ́, ẹ jẹ́ kí ọmọ yẹn rí ìdájọ́ òdodo. Ẹ ṣe bó ṣe yẹ kí ẹ ṣe. Ṣùgbọ́n tí ẹ bá.